Dúpẹ́ pé ẹ darapọ̀ mọ́ wa lónìí lórí ètò GCK ojoojúmọ́. Ọ̀rọ̀ àwọn Yorùbá kan sọ wípé ẹnu ẹnu ni ọ̀lẹ fi ń pa èkùrọ́ ilé àná. Màá ṣe eléyìí, màá ṣe tọ̀hún, mo lè gòkè, mo lè sọ̀kalẹ̀. Bẹ́ẹ̀ ni ọkọ́ kan ò tọ̀lẹ̀ roko. Lọ́la lọ́la ni ọ̀lẹ ń ṣe bí akíkanjú lójú èrò. Àwọn onígbàgbọ́ kan sì ń hùwà bí ọ̀lẹ. Wọn a máa sún ìṣẹ́gun wọn síwájú. Jẹ́ ká tẹ́tí sí ọ̀mọ̀wé WF Kúmúyì báyìí, torí wípé ìrànlọ́wọ́ wà nítòsí fún ìṣẹ́gun lẹ́sẹ̀kẹsẹ̀.
Ìgbàgbọ́ ńlá fún ìjẹgàba ìsinsìnyí. Àwọn èèyàn kan ń bẹ tí wọ́n mọ́ ń mú ìjẹgàba ìsinsìnyí, wọ́n á sọ di ìgbà tá a bá dọ̀run. Wọ́n á ní ẹ̀mọ̀ nísinsìnyí, wọ́n ń jìyà nísinsìnyí, wọ́n ní ìdojúkọ nísinsìnyí, nǹkan gbogbo ṣe déédéé pẹ̀lú wọn nísinsìnyí. Pé ṣùgbọ́n mo gbàgbọ́ pé ńgbà tá a bá dọ̀run, tá a bá dọ̀run lókè lọ́run lọ́run, tá a bá dọ̀run ní ìṣẹ́gun yóò wà, ìjẹgàba yóò wà, agbára yóò wà. Wọ́n fi gbogbo òmìnira àti ìjẹgàba wọn sí ọjọ́ iwájú, ṣùgbọ́n ìjẹgàba tiẹ̀ ti ìsinsìnyí ni ayọ̀ ìsinsìnyí àti agbára fún ìjẹgàba ìsinsìnyí àti àdúrà tá à ń gbà, àdúrà pẹ̀lú ìgbàgbọ́ ńlá fún ìjẹgàba ti ìsinsìnyí. Mo fẹ́ kí o wo Matthew orí 15 ẹsẹ̀ 22, Matthew orí 15, 15, ẹsẹ̀ 22, 22. Sì wò ó, obìnrin kan ará Kénáánì ti ẹkùn náà wá, ó sì kígbe pé wípé, Olúwa, ìwọ ọmọ Dáfídì, ṣàánú fún mi. Ọmọbìnrin mi ní ẹ̀mí èṣù ń dá lóró gidigidi. Ẹ wo ẹsẹ̀ 23, 23. Ṣùgbọ́n kò sì dá a lóhùn ọ̀rọ̀ kan. Níbi táwọn mìíràn tí wọ́n ti máa ń dáwọ́ dúró nìyẹn. Wọ́n á ní a ti gbàdúrà, a ti ṣe àmì tó kẹ́yìn, yára rẹ wò, iṣẹ́ ìyanu wà níbẹ̀, wọ́n yẹ̀ wò láì ìṣẹ́jú 2, ìṣẹ́jú kan àtààbọ̀, wọ́n rí nǹkan kan. Wọ́n á ní ìfẹ́ kí mọ́tò já mi lẹ̀, wọ́n á sá lọ. Ṣùgbọ́n obìnrin yẹn dúró. Ìwọ yóò dúró fún iṣẹ́ ìyanu rẹ. Wà á dúró fún ìfarahàn agbára Ọlọ́run. Ọmọ ẹ̀yìn rẹ̀, àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ sì wá, wọ́n bẹ̀ ẹ́ wípé rán an lọ kúrò nítorí ó ń kígbe tọ̀ wá lẹ́yìn. Àwọn ọmọ ẹ̀yìn yìí wọ́n ní ìrètí kankan fún obìnrin yìí, ṣùgbọ́n ẹni yìí ó ní ìrètí fún ara rẹ̀, fún ara rẹ̀. Mo lè sọ ọ̀pọ̀lọpọ̀ ìtàn, ṣùgbọ́n màá sọ ní ọjọ́ mìíràn, kì í ṣe nísinsìnyí. Àwọn tí wọn kò ní ìrètí kankan fún ayé mi, olùkọ́ tí ò ní ìrètí kankan pé nǹkan kan lè jáde nínú ayé mi, àwọn ará àdúgbò tí wọ́n ní ìrètí pé nǹkan kan lè tinú ayé mi jáde, ṣùgbọ́n ìwọ ní ìrètí fún ara rẹ̀. Bá ohunkóhun tó wù káwọn èèyàn kó sọ nípa rẹ̀, ohun tó wù kí wọ́n tiẹ̀ wí lónìí yìí yóò sì jìdá, yóò jí dìde. Ìrètí yìí kò ní kú. Ìrètí ìgbàlà má jẹ́ kó kú. Ìrètí ìwòsàn má jẹ́ kó kú. Ìrètí rẹ fún ìbẹ̀rẹ̀ ọ̀tun, ìgbé ayé ọ̀tun nínú rẹ, má jẹ́ kí eléyìí kó kú. Olúwa yóò fọwọ́ sí ìrètí rẹ. Wẹsẹ̀ 24, 24. Ṣùgbọ́n ó dáhùn wípé a kò rán mi bí kò sì sí àwọn àgùntàn ilé Ísírẹ́lì tí ó nù. Wòyí bí obìnrin yìí tó bá ṣi eléyìí túmọ̀, obìnrin yẹn lè sọ wípé ọ̀dà náà kò sí ìyanu fún mi, kò sí àfiyèsí sọ́dọ̀ mi, kò ní okòó kankan fún mi. Àwọn èèyàn kan wà tán torí tiẹ̀ wá lówùúrọ̀, wọ́n sì rí ibi tí mò ń sọ̀rọ̀ nípa ọ̀nà tóóró àti ọ̀nà gbòòrò. Wọ́n wí pé wo bàbá yìí kò ní kankan fún mi, mi rò pé máa tún padà wá nírọ̀lẹ́, ṣùgbọ́n ọpẹ́ ní fọ́lọ́run pé ìwọ wà níbí. Mo ló wà níbí. Ọlọ́run ó ní nǹkan tó ṣe pàtàkì fún ẹ. Ọlọ́run ó ní nǹkan tó ṣe pàtàkì fún mi. Má ṣe ṣì tí Jésù sọ túmọ̀. Ìtúbìnrin yẹn bá sì túmọ̀ ní a sọ pé ọ̀dà yín sọmọ Ísírẹ́lì, ìngò ìsara àwọn èèyàn tí Jésù torí rẹ̀ wá, mò ń padà lọ sílé.
Kò padà o. Èmi náà ò ní sọ̀rètí nù. Èmi kò ní sọ̀rètí nù. Ìgbé ayé rẹ yóò sì dára. Ìgbé ayé rẹ yóò tún sàn. Ìgbé ayé rẹ yóò ní ìmúṣẹ ète tá a fi dá ọ sínú ayé lórúkọ Jésù. Ẹ wo ẹsẹ̀ 25, 25. Nígbà náà ni ó wá, ó tẹríba fún un. Ṣùgbọ́n Jésù wípé a rán mi sí àwọn ọmọ Ísírẹ́lì ni. Ó ní bẹ́ẹ̀ ni, òye yé mi, mo mọ̀. Kò kì í ṣe wípé ó wá fún wọn nìkan, ó wá lákọ̀ọ́kọ́ fún wọn. Ẹ mo n ò bìkítà, mo di díẹ̀ ní ìkejì. Ó ṣeé ṣe kọjá pé torí Ísírẹ́lì lè ní àkọ́kọ́ tó fi wá, èmi náà wá wà nípò kejì àwọn tó lá àǹfààní ẹlẹ́ẹ̀kejì. Jẹ́ kí ó kọ́kọ́ fi oúnjẹ tẹ́ àwọn àkọ́kọ́ lọ́rùn náà, èmi tí mo wà nípò kejì màá sì tún ní tèmi nígbà. Sẹ́ni kankan wà tó sọ pé èmi mo wà níbí Olúwa, Olúwa mo wà níbí Olúwa. Nígbà ó sì wá, ó tẹríba fún un wípé Olúwa ràn mí lọ́wọ́, ràn mí lọ́wọ́. Ó ti ràn àwọn Júù yẹn, ràn mí lọ́wọ́. Ó ti gbà wọ́n là, gbà mí là. Ó ti wò wọ́n sàn, wò mí sàn. Ó ti gbé wọn sókè lákọ̀ọ́kọ́. Èmi náà wà níbí, mo wà níbí, Olúwa ràn mí lọ́wọ́. Olúwa yóò sì ràn ọ́ lọ́wọ́. Tẹ̀rí rẹ bàbá yìí, kò sì di ojú rẹ ná. Olúwa ti bá ọ sọ̀rọ̀. Ó ìwọ fún ara rẹ. Má gbọ́n wò kiri pé kí lẹ́lòmíì wò, kí ni wọ́n ń ṣe, kí ni wọ́n ń wí. Olúwa wá, ìwọ ló sì tọ̀ wá fún ara rẹ. Ó ń bẹ́ sọ̀rọ̀, ó sì ń fẹ́ láti dárí gbogbo àwọn ẹ̀ṣẹ̀ rẹ jì ọ́, gbogbo ìdíbàjẹ́ rẹ, ohun gbogbo tó díbàjẹ́, Olúwa fẹ́ mú wọn kúrò nínú ayé rẹ lónìí. Nítorí náà bó ṣe ń dáhùn sí ìpè Olúwa lónìí yìí, gbàdúrà sọ pé Olúwa, mo wà níbí, mo fẹ́ ìwẹ̀nùmọ́, mo nílò ìgbàlà. Olúwa, mo wà níbí, mo fẹ́ ìwẹ̀nùmọ́ rẹ. Olúwa, mo wà níbí, mo fẹ́ kí ọkàn mi kó yí padà, mo fẹ́ ìyípadà nínú ẹ̀mí mi. Olúwa, mo fẹ́ ìyípadà nínú ayé mi, mo fẹ́ ìyípadà nínú ìhùwàsí mi. Ohun gbogbo tó ti fa ìdíbàjẹ́ sínú ayé mi, Olúwa, mo jọ̀wọ́ gbogbo rẹ̀ sílẹ̀. Olúwa ti gbà rí ọ, dìde dúró, kó dìde dúró, dìde dúró fún Jésù, dìde dúró kó ní Olúwa, mo wá, Olúwa, mo wá. N kò ní kúrò níbí láì jẹ́ pé a mú ẹ̀ṣẹ̀ mi kúrò, láì jẹ́ pé mo rí ìdáríjì yìí gbà, láì jẹ́ pé mo ní ìgbàlà yìí. Dìde, dìde, dìde. Má sọ di ọjọ́ mìíràn, má sún síwájú. Wo obìnrin yẹn, ó dúró. Olúwa dẹ̀, Olúwa ṣe nǹkan tó fẹ́ nínú ayé rẹ̀, nínú ayé ọmọ rẹ̀. Olúwa lè ṣe nínú ayé tìrẹ náà lónìí. Bó ṣe ń retí, sọ fún Olúwa, Olúwa, mo fi tàtẹ̀yìnwá sílẹ̀, mo sì tọ̀ wá nísinsìnyí. Gbà mí là, mo fẹ́ kó di Olúwa ayé mi. Mo fi ohun gbogbo tó jẹ́ kí n jẹ́ ilé ìrí ẹlẹ́gbin ẹni ìdí ìbàjẹ́, mo fi gbogbo rẹ̀ sílẹ̀ báyìí. Mo wá, mo yí padà kúrò nínú ẹ̀ṣẹ̀ mi, mo yí padà kúrò nínú ìwà ibi mi, mo sì tọ̀ Kristi wá. Ìbọ̀rìṣà ń tún lọ́wọ́ sí mọ́, ìwà ibi ń tún lọ́wọ́ sí mọ́. N ó gbàdúrà fún ọ báyìí. Bàbá, ní orúkọ Jésù, agbójú wa sókè sí yín. Gbogbo ẹni tó ti gbà yín gẹ́gẹ́ bí Olúwa àti olùgbàlà rẹ̀, Olúwa, ẹ dáríjì wọ́n lórúkọ Jésù. Mo gbàdúrà Olúwa, ìgbé ayé ọ̀tun, ìdánilójú ìgbàlà yóò tọ̀ wọ́n wá. Mo sì gbàdúrà pé agbára láti gbé ìgbé ayé òdodo kó ṣeé ṣe fún wọn. Ẹ fún wọn ní agbára yẹn lórúkọ Jésù. A dúpẹ́ lọ́wọ́ yín torí pé ẹ ti dáhùn. Ẹ jẹ́ kí ayọ̀ ìgbàlà, àlàáfíà, ìgbàlà, ìbàlẹ̀ ọkàn ti ìgbàlà. Olúwa, mo gbàdúrà wípé gbogbo ẹ̀ṣẹ̀ yẹn tẹ́ ti dáríjì wọ́n lé lórí, wọn ò ní padà sínú ayé wọn mọ́. Ní orúkọ Jésù ni mo gbàdúrà. Wàá gbé ọwọ́ kan lé ara rẹ níbikíbi tó ti ní ìpèníjà, tí ìpèníjà yẹn wà yẹn, táìsàn yẹn wà yẹn, tí àrùn yẹn wà, tí ìpọ́njú yẹn wà, tí ìkọlùkọgbẹ̀mí òkùnkùn yẹn wà, tí àìlera yẹn wà, níbikíbi. Wàá wá gbé ọwọ́ kejì sókè. Nígbà tí a bá sì gbàdúrà, Ọlọ́run ó ti mọ̀ pé ó wà níbẹ̀ náà, ó sì mọ ìṣòro yẹn ní pàtó tó mú ọ wà níbí. Tó o bá gbọ́ àmì tó kẹ́yìn, ìyẹn ni pé bẹ́ẹ̀ ni kí ó rí, bẹ́ẹ̀ ni yóò sì rí. Wàá yára rẹ wò, Wàá rí iṣẹ́ ìyanu rẹ níbẹ̀. Bàbá, ní orúkọ ńlá Jésù Kristi, a mọ̀ wípé ẹ jẹ́ Ọlọ́run tí kò lè kùnà. Ẹ pè wá, ẹ sọ pé ké pè mí, gbogbo ẹni tó ń ṣiṣẹ́ tí àìdí ẹrù wọlé lórí, èmi ó sì fi ìsinmi fún yẹn ní ké pè gbogbo òpin ayé. Ẹ sọ pé ẹ ó dá wa nídìí, ẹ ó gbà wá là. Mo ń béèrè Olúwa, ìdáǹdè yín yóò tọ̀ ẹnìkọ̀ọ̀kan wá nísìnyí lórúkọ Jésù. Ẹni Ọlọ́run gbogbo ẹran ara, ẹ sì dá wa lójú, ẹ mú dá wa lójú pé kò sí nǹkan kan tó ṣòro ṣe fún yín. Mo mú gbogbo wọn nínú pẹ̀lú àìsàn, pẹ̀lú àrùn, pẹ̀lú àìlera wọn. Mo kó gbogbo wọn tọ̀ yín wá báyìí. Ẹ fọwọ́ kàn wọ́n, ẹ wò wọ́n sàn ní orúkọ Jésù. Gbogbo agbára ibi, gbogbo agbára ẹ̀mí òkùnkùn, gbogbo agbára Sátánì, afagilé gbogbo rẹ̀ nínú ayé wọn. Àwọn ẹ̀mí òkùnkùn yẹn, àwọn ẹ̀mí àìmọ́, àwọn ẹ̀mí òkùnkùn tí ń dá wọn ní lóró, mo pàṣẹ jáde lórúkọ Jésù. Olúwa, mo gbàdúrà pé àwọn tí wọ́n ní àrùn àìsàn kan ní pàtó, ẹ fọwọ́ kàn wọ́n báyìí. Àwọn ojú tó fọ́ yẹn, Olúwa, mo gbàdúrà, ẹ la ojú yẹn lórúkọ Jésù. Àwọn tí wọ́n ní jẹ́ odi àtàdé tí Olúwa, ẹ jẹ́ kí etí wọn kó ṣí, kí okùn ahọ́n wọn kó tú kán sọ̀rọ̀ jáde nísinsìnyí ní orúkọ Jésù. Àwọn ènìyàn tí wọ́n ní ìpọ́njú èyíkéyìí tí wọ́n ń gbé kiri nínú kíndìnrín wọn, nínú ìfun wọn, ní ìhà kankan ní gbogbo ọkàn wọn, Olúwa, mo gbàdúrà, ẹ mú wọn lára dá báyìí nípasẹ̀ ọwọ́ agbára yín lórúkọ Jésù. Kánsà, gba ìmúláradá lórúkọ Jésù. Ikọ́ jẹ̀dọ̀jẹ̀dọ̀, gba ìmúláradá kúrò nínú ẹ̀ lórúkọ Jésù. Àìlètọ̀ níbí, Olúwa, ẹ wò wọ́n sàn nínú ẹ̀ lórúkọ Jésù. Àwọn ènìyàn tí wọ́n sì ní ẹ̀jẹ̀ tẹ́jẹ̀ wọn ò dára, tí ò ṣe déédéé, tí ò sìn wọ́n dáadáa, Olúwa, mo gbàdúrà, ẹ fọ ẹ̀jẹ̀ wọn mọ́, kẹ́ ẹ tún ẹ̀jẹ̀ wọn ṣe, kẹ́ ẹ mú wọn lára dá nísìnyí ní orúkọ Jésù. Àwọn tí wọ́n ní ìsun ẹ̀jẹ̀, mo pàṣẹ pé kí ìsun ẹ̀jẹ̀ yẹn kó dáwọ́ dúró báyìí lórúkọ Jésù. Àwọn èèyàn tí wọ́n ní ìṣòro ọlọ́jọ́ gbọọrọ àti àwọn àrùn gbẹ̀mígbẹ̀mí, Olúwa, mo gbàdúrà pẹ̀lú ọwọ́ agbára ńlá yín, ẹ fọwọ́ kàn wọ́n kẹ́ ẹ mú wọn lára dá báyìí. Ẹsẹ̀ tó kúrú sí ìkejì kó hù jáde kó bẹ́ẹ̀ kejì dọ́gba. Ọwọ́ tó rọ, gba ìmúláradá lórúkọ Jésù. Àrùnmọ́lẹ́ẹ̀gùn, gba ìwòsàn ní orúkọ Jésù. Ìyarọ ara kíkú, gba ìmúláradá lórúkọ Jésù. Níbikíbi, níbi gbogbo tó o bá ti ní ìpèníjà, ìfọwọ́kàn Ọlọ́run ó fọwọ́kàn nísinsìnyí. Gba ìmúláradá, gba ìmúláradá, a mú ọ láradá lórúkọ Jésù. Olúwa, ẹ ṣeun nítorí pé àmọ̀pẹ́ ti gbọ́, ó ti fẹsẹ̀ múlẹ̀ ìfarahàn rẹ̀ ní ibi gbogbo. Ní orúkọ Jésù ní a gbàdúrà.
A dúpẹ́ pé ẹ darapọ̀ mọ́ ìsọjí kárí ayé pẹ̀lú Kúmúyì GCK ojoojúmọ́ tòní. Ẹ má gbàgbé láti kàn sí wa lórí ẹ̀rọ ayélujára wa www.gckhq.org kí ẹ lè ṣe àjọpín ìrírí àti ẹ̀rí yín pẹ̀lú wa. Inú wa yóò dùn tí ẹ bá kàn sí wa. A ó fẹ́ láti gbọ́ látọ̀dọ̀ yín. A dúpẹ́ púpọ̀.